Gaishe ka mai girma Ciroman gari. Gaishe ka Barista Abubakar Sulba.
Tarihin gari, kuliya gari. Gaishe ka Ciroman gari. Gaishe ka dan amana. Gaishe ka dan amanan gari. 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 Gaishe ka dan amanan gari.
Sarki ya gaishe ka da kyau.
Gaishe ka dan amanan gari.
Uban gari ya gaishe
Gaishe ka dan amanan gari. Gaishe ka dan amanan gari. Gaishe ka dan amanan gari.
Gari ya gaishe ka da amanan gari. An gaishe ka da amanan gari.
Gaishe ka dan amanan gari.
An gaishe ka da kyau. An gaishe ka da amana. Gaishe ka da amanan gari.
Gaishe ka wakilin gari. Bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà nínú ògbóni bí. A ní Kùlíà Sokoto, Professor Isiaq Olóyèdé, wọ́n wà nínú. Bàbá wa Grand Mufti, Kábíyèsí Onípẹ̀ of Ife land. We have traditional ruler who came far from the east, His Highness Eze Isaac Icha. Your Highness, you are welcome to the Palace of Ilorin. We have here mai girma mai martaba Sarki Tangale, mai martaba Sarki Tangale yana nan. Barka da zuwa. We have here mai martaba from Gombe DSA, Polo Dadia from Gombe State, you are welcome. We have Ubandoman Malami Ubandoma na jihar Sokoto, na Sokoto. Bí yóò ṣe wọ̀ ọ̀gbọ́n. Ẹ dákun, ẹ jẹ́ bá tẹ̀lé wọn lẹ́yìn bàbá yìí, kò sáyé inú bẹ̀ wọ́n. Malami Ubandoma láti wọ́n. Badiko aikin shi ne shine ya naɗa mai sarauta, amma wa assistant.
Gaishe ka Sardaunan gari, gaishe ka Turakin gari, gaishe ka mai girma distinguished Odokoma Olórí Ẹgbẹ́, gaishe ka Abdulmajid Olórí Ẹgbẹ́. Jara ga. Balogun Ìmáàmù Ansarudeen láti Èkó. Balogun Ìmáàmù Ansarudeen láti Èkó.
Who can do this way, this fashion? You can do it in your hometown, your village.
Gaishe ka
Gaishe ka Malami Ubandoma. Ubandoma ya kai Ubandoma. Gaishe ka Mufti Jihar. Amin Wabbas. Gaishe ka Wabbas.
Gaishe ka Ambassador Abdulwahab Watsi. Jara gaba.
Just raise your hand and bless.
Gaishe ka Turakin duk duniya. Amin Turakin gari.
Àwọn dúpẹ́ ní Hausa pé na gode Allah. Gaishe ka na gode, bi gode, yabawa, yabawa Allah.
Gaishe ka Malami Ubandoma. Amin Ciroman gari, ɗan sarki sarki ne. Ɗan sarki sarki ne, gaishe ka.
I'm sorry, sir.
In our midst today, we have Ambassador Ahmed Sulu Gambari. We have here Ambassador Wapsi. He's also here. We have distinguished Senator Yahaya Olórí Ẹgbẹ́ àti Barrister Olórí Ẹgbẹ́ Yahaya. Badiko.
Ambassador Yàyà Gobiri náà bẹ́ẹ̀ bí pẹ̀lú wa. Alájà wa Àdákò wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú wa.
Now.
Alájà wa Ìkẹsàkẹ́ wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú wa.
Now.
Ambassador Nílọ́lá Àkànbí wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú wa. Alájà wa Jọjú Gbẹ̀gọ́rẹ̀ wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú wa.
Excellent Sir Ajibade is here.
Alájà wa Sàádà Mẹ́tìkò wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú wa.
We have the representative of Turaki of Ilorin Emirate.
Àwọn alájà wa Olóko Mẹ́rin Ìlọrin, alájà wa Àbíbá wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú wa.
Mustapha.
Turaki ya kai Turaki. Gaishe ka Turakin gari.
Honourable Sakila Ọlámọ́mọ́ wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú wa. Alhaji Hamza Ìdí Àgbẹ̀dẹ wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú wa. Àwọn èèyàn ńlá ńlá jàǹkànjàǹkàn náà wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú wa. Wọ́n gbà láàfíà láàyè ni wọ́n fi jòkó sábì. Àwọn Barrister Suleiman Tamim.
Alhaji Dalatu Makaman Nupe is also here. Bandoma Nupe is also here.
Àfáà wa àgbà nílé Ọ̀tàn wọ́n ti wá bí pẹ̀lú wa.
The entourage of Mai Martaba Etsu Nupe, we have Alhaji Dalatu.
Makama Nupe, Alhaji Usman Umaru Bagudu, Ubandoma Nupe, we have Prince Abdulmalik Y. Abubakar, Prince Usman Sanda Y. Abubakar. Other traditional title holder, you highly welcome to the ancient palace of Ilorin Emirate. Bàbá wa Ọládìméjì Gbàjà, ẹ jẹ́ kí wọ́n wọlé. Bàbá wa Wàsílì Rèsé, ẹ jẹ́ ẹ dákun, ẹ jẹ́ wọ́n wọlé. Bàbá yẹn lọ jòkó. Bàbá Mufti Ìwó ti wà níbí yìí. Ẹ jẹ́ kí Jagunmólú lẹ̀rẹ̀ ṣé kí wọ́n wọlé pẹ̀lú Professor Ọládìméjì, the Vice Chancellor of a prestigious university, Al-Hikmah University, Professor Abdulateef Ọládìméjì. Alhaji Ọládìméjì Gbàjà, the founder of Al-Hikmah University, is there. Ẹ jẹ́ kí bàbá Ọládìméjì ó wọlé pẹ̀lú Vice Chancellor Al-Hikmah University. We recognize the presence of the Grand Chief Imam of Ogbomoso land. You are welcome, Doctor. Ẹ dákun, ẹ jẹ́ kí bàbá wọlé. Bàbá wa Aládẹ̀mí Ọlọ́ọ̀kẹ́mi, ẹ jẹ́ wọn àjòkó tó sílẹ̀ o. Bàbá Ọládìméjì, ẹ bá ń wá sí àga fún wa lọ́kọ́ tó wọlé. Ẹ bá ń wá sí àga fún bàbá Ọládìméjì Gbàjà. Ẹ jọ̀gbá yẹ kó o bẹ̀. Ẹ jòkó ń tẹ́lẹ̀ o. Wo ẹkùnrin yìí, dókítà sọ fún bàbá Ọládìméjì wọlé lọ fún wọn wọlé wa. Ẹ sì bá ẹ bá ń wáyé fún bàbá Ọládìméjì Gbàjà. Wọ́n yẹ sẹ́ ní tààtì síta. Láwọn ni Ìbádọ́mọ̀ ti bẹ́ẹ̀ parí. Bàbá wa Sheikh Al-Allama Al-Ustaz Sheikh Ọlọ́nkẹ́mi Aládẹ̀mí, you are welcome. We have here Sheikh Abubakar Sahib al-Bayan wa Tibiyan. You are welcome. Bàbá wa Ọládìméjì Gbàjà, the Vice Chancellor of our great university, Al-Hikmah University, Professor Ọládìméjì, please give him chance.
Bàbá àwọn ọba kọkànlá tí wọ́n bá jẹ́ chancellor ní BUK ẹlẹ́kọ̀ọ́kànlá.
Bàbá wa Chief Imam Ọ̀fà ni wọ́n wọlé bọ̀ wá yìí.
Professor Ọládìméjì, Vice Chancellor of Al-Hikmah University. You can have your seat here. Wọ́n lágbára tó pé báyìí làwọn fẹ́ fún wa. Àwa náà ń lẹ́tọ̀ọ́ níwájú ọba pé àfẹ́. Bádọ́wọ̀n mú fàdà wa. Abin da muka yi sa haka albarkar sarki ne muke ci. Ba mu 5 million a gaban sarki za mu karɓa ₦5 million. Alhamdulillah. Ubandoma fún wa ní 5 million wa fàdà wa.
Allahu Akbar. Allahu Akbar.
Fàdà wa ₦5 million.
Ìbádọ́rọ̀ fún padà wá. Wọ́n fún wa ní ₦5 million.
Alhaji Abdulrasaq Mọ́gàjì ilé Alhaji Abdulrasaq Sọlágbẹrú tí wọ́n jẹ́ bàbá fún Ubandoma, how many million? Alhaji Abdulrasaq Sọlágbẹrú, 2.5 million. Bangbe ẹ má bangbe ẹ máa ń tọ́jú.
Alhaji Abdulrazak wọ́n fún wa ní ₦2.5 million fún padà wá.
Tálẹ́ Ẹ̀dùn ẹ̀dùn àbẹ̀ lọ́wọ́ tó àbẹ̀ ìgbókòtò òkè.
Báwo èèyàn ti ṣe wà nulẹ̀ láwọn èèyàn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ náà ni wọ́n bẹ níta. Gbogbo àwọn alájà wa ni wọ́n bẹ níta tọ́já sí pé wọ́n fẹ́ dá sí báyìí.
Èèyàn tí wọ́n bẹ̀ tí wọ́n bàjẹ́ tó wọ́n bẹ̀ wọ́n pàlẹ́ rẹ̀.
Àwọn ti dé gun láwà ní ta kókó.
Ubandoma Wọn láìpẹ́ yìí, gbogbo àwọn tá a bá fẹ́ support wọn.
Wọ́n ní gbogbo àwa tá a bá fẹ́ support wọn, a fẹ́ support ìfẹ́lẹ̀ mélòó bá dúró mà.
Albarka mai martaba Sarki Ìlọrí. A hannuna yanzu na samu dololi dololi 500. Allah ya taimake sarki. Albarka $500. $500 látọ̀dọ̀ Sheikh Al-Allama Al-Ustaz Khalifa Oníkanwó, $500, $500, $500. Alájà wa dollars, $500. Oníṣẹ́ gbogbo àwọn tá a tẹ̀ lọ́ba, gbogbo aláwa educated. Ẹni tí ó kù bèrè ni, ẹni tí ó lùlù ni, ẹni tí ó lù bẹ̀bẹ̀ ni, akígbe ọba ni. Kọ́dà tó gáàrí olúfàgò sáré.
Amin Malgadiri.
Sarauniya Ajiya, we are in our midst, the Sarauniya of Ilorin Emirates, Alhaja Muina Sagaya is there.
Gaishe ki sarauniya, an gaishe ki sarauniya. An gaishe ki sarauniya.
Látọ̀dọ̀ bàbá wa Jagunmọ́lú gbogbo ilẹ̀ Gbàjà ní bàbá wa Vice Chancellor Alikima Professor Ladi Méjì Abdulateef represent, ₦2 million, ₦2 million. Jagunmọ́ ó jíjẹ́ ìgbà ni.
Bòójì sẹ́yìn o, wò tí mo kọ́ lẹ́nu lọ́wọ́ ni.
Wọ́n sì account number, let me have it. We have account number here. For those of you who are not with cash.
Professor Yaya Gobiri. You know? ₦200,000. Professor Yaya Gobiri, 200,000 naira.
Ẹ bá wá àga fún sàràunìyá. Ibi yóò ṣe é wá. Mo lè fún ọ tẹ́lẹ̀. Àga wà ní ìjòkó ilẹ̀.
Gaishe ki sarauniya.
Ubandoma, ₦5 million.
Gaishe ka malami Uban
₦5 million tó wà bí.
An gaishe ka malami Uban Doma. Amin Imamun National.
Ambassador Dr. Engineer Khadija Kuburat Ibrahim láti Katsina. Wọ́n wà bí pẹ̀lú wa, àwọn náà ní pé àwọn ọmọ sẹ́ni sí wa.
Èló lowó láǹdà owó tí wọ́n mú wá wọ́n mọ̀ sẹ́yìn?
Wọ́n ní èló lówó láwà níta kókó tẹ́ mú wá. Ambassador Yaya Gobiri, ₦200,000.
Ambassador Yaya Gobiri,
₦200,000.
Turakin Geri, 500,000. Ọmọ àgbàríkà lọ́yọ̀ wá ní. Ọmọ àgbàríkà, ọmọ àgbàríkà, Turakin Geri àfẹ́.
Gaishe ki sarauniya.
₦1 million.
An gaishe ki sarauniya.
Turakin Geri, ₦1 million. Distinguished senator, distinguished senator lórí ẹgbẹ́ àti ìlú
An gaishe ki sarauniya.
Gbogbo àti wọ́n fẹ́ fún wa.
Gaishe ki sarauniya.
We are ready to take. Bàbá wa Chief Imam Ọ̀fà, wọ́n jẹ́ ká mọ̀ pé àáfàá náwó, àáfàá tó bá rówó ìnáwó, bàbá mú kí ṣe máa ṣe o,
Gaishe ki sarauniya. An gaishe ka mai suna.
bàbá mú kí ṣe máa ṣe o. Ebe yẹn bá rí kọ́ náà ní òfin wọlé wá sí ẹ̀sẹ̀ fún wa, ẹ̀yin náà lead by example. Ẹ̀tún bẹ́ẹ̀ nígbà wa ká dẹ́rù ọba ìgbà lọ ǹjẹ́ ẹ̀tún gba ìjọba wa náà ẹ̀ bá pàfílọ̀. Bàbá wa Ìmáàmù Ọ̀fà, ₦200,000. Bàbá wa tí Ìmáàmù Ọ̀fà, ₦200,000. Ẹ bá kó account number wọn ní ìjẹun bí yìí.
Amin Imal Kadiri. Gaishe ki sarauniya.
An gaishe ki sarauniya.
An gaishe ki sarauniya.
Alhaji wa Siru Lukman, ₦100,000.
Gaishe ki sarauniya.
Ẹ bá náwó rẹ̀.
An gaishe ki sarauniya.
Lukman Siru. Àwọn tó bá ní ìdàgbà nọ́mbà.
An gaishe ki sarauniya. Doctor.
Professor
Doctor.
Àfáà wa Abdulmalik Tẹ̀jídínní láti Jos.
Sheki sarauniya. Sheki sarauniya.
Bàbá wa Abdulmalik Tẹ̀jídídí láti Jos, ₦450,000. Oh, ₦500,000. Five.
Doctor Sarania, 500.
Sàrànìyà.
500.
₦500,000.
Wọ́n máa fún Sarania. Sarania. Bàbá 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 bàbá.
Sàrànìyà ń bẹ̀rẹ̀ 500.
500,000.
Tùràkì gẹ̀rí ₦1 million.
Gaishe ká turakin gari.
Wọ́n ti mówó.
Turaki yá ká turaki.
₦500,000 Abdulmalik Jos. Professor Olóyèdè, the registrar, JAMB, the Kuliyan Sokoto, ₦100,000. Tùràkì gẹ̀rí wọ́n ti mú ₦1 million.
Gaishe ká turakin gari.
Professor Adéwọlé, ẹ máa pẹ̀ fún mi lọ́wọ́ yìí. Better by Far University. Dúpẹ́ ṣe.
Alájà wa mẹ́tò ₦50,000.
Àlẹ́kọ̀ọ́ 50,000 naira.
Ó ti wà ń bí pẹ̀lú mi. Àwọn alájà wa ìkẹsàká ₦25,000.
Gaishe ká turakin gari.
Ó ti wà lọ́wọ́ mi. Ambassador Dr. Mrs. Mímọ́tà ní Ìlọ́lá Ẹ̀bí.
Waziri Ngeri, the former Senate of Federal, the former Senate President of Federal Republic of Nigeria, Senator Olúbùkọ́lá Saraki, wọ́n ní ₦1 million.
100 thousand.
Gaishe ká wazirin gari. Gaishe ká wazirin gari.
Wọ́n ní owó 50,000 naira.
Kamaldeen Ajibade, ₦1 million náà.
Àkáǹtì ti wà nínú àpò ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún táwọn mọ́ká yìí. Ó ní.
Professor Yàyà olórí ẹgbẹ́, ₦500,000. Ẹkùn kọ́lẹ́jì o. Ọdún pé wọ́n padà. Bàbá wa, the great Mufti of the Lord Muslim, Sheikh Adoktor Suleiman Al-Miskin Billah OHN.
Gaishe ká mutum. Àmín OON.
₦500,000.
Gaishe ká OON.
Bàbá Mufti gbogbo lọ 500,000.
Bàbá wa àjọwà díà, ₦10,000.
Àgbàlẹ̀ Amadina Ajibade.
10,000 naira.
Sẹ́nẹ́tọ̀ olórí ẹgbẹ́, ₦500,000.
Gaishe ká senator lórí ẹgbẹ́.
Àná Ubangiji ní Barrister Ajibade, ₦1 million. Àwọn àgbà owó Ciroma, àgbà Dánàmánà, àgbà Dáníyà, àgbà Ambassador Ahmad. Nàìjíríà máa ń sáyẹn nàìjírí 200
Alájà wa olóko, alájà wa Abibat, ₦10,000.
Alájà Àbíbá.
₦10,000.
Barrister Majid lórí ẹgbẹ́, 100,000. Sheikh Abdullahi Aládẹ̀mí Ọlọ́nkẹ́mi, 500,000. Yọ̀dọ̀dọ̀ Jàgúmọ̀ Ọlọ́nkẹ́mi Aládẹ̀mí Jàgúmọ̀.
Ọlọ́nkẹ́mi.
500.
Bàbá wa Ọlọ́nkẹ́mi Ádàmí, bàbá àlùbáríkà, ₦500,000. Èyí gbà wá títí alẹ́ yọ̀ dọ́dọ̀ yìí.
Mọ́kà máa ń núbẹ́.
Alájà wa ọ̀nàdẹ́bù Sẹ̀kílọ́lá.
Àgùnbájọ́ núbẹ́.
Abdul Kọ́ọ̀dì, ₦10,000.
500,000. Mọ́kà máa ń núbẹ́.
Ọ̀gá kàlùlé o.
₦500,000. Nàbà fún ilá kan jẹ́ ọba tí gbé mútà láwọn ẹ̀rí jẹ́ tiẹ̀.
Gbogbo ẹ̀ tó bá bá ka nọ́mbà wá tí ọba ti gbé múrítà láwá, ẹ má sanwó síbẹ̀ o.
Bàbá wa wàkílì Ngeri. Honourable Masud Mustapha ìwàkílì Ngeri, ₦1 million, ₦1 million.
Túbẹ̀ gbọ́ rẹ̀ wọ́n ní owó ten thousand naira.
Bàbá wa Abdulrasheed ọlọ́wọ́, ₦200,000. Bàbá wa. Ẹ̀yin tẹ́ bá má ká nọ́mbà lọ́wọ́, ẹ bá mú yòókù mi lọ́wọ́ yìí. Nígbà yẹn wọ́n sábẹ́ wa. Ẹ̀ wọlé. Ẹ̀ láti bá wọn kàgbé lò. Títa ni àwọn nẹ́sìrọ̀mọ̀, bàbá wa sírọ̀mọ̀ ngèrí, ₦500,000. Bàbá wa ₦500,000. Bàbá wa dá àmánà, ₦500,000. Dáríà, ₦500,000. Ambassador Ahmed Zulu Gambari. À ń gbàdúrà fọlọ́ yóò gbé yín lọ sí UK láwọn tí wọ́n wá bá yín jà yín bẹ́ẹ̀. Inshallah. Àbí wọ́n gbé yín lọ Japan tẹ̀lé kọ́ títí sí. Alájì wa àgbàlagbà rẹ̀, Alájì Yunus Agada. Kùlí ẹ̀ǹgẹ̀rì. Bàbá wa Kùlí ẹ̀ǹgẹ̀rì, Kùlí àyìnlórí, ₦250,000. ₦250,000. Náà ìjọba tó bẹ́ẹ̀.
Honorable Commissioner wa for Tertiary Alájà wa Sàádà Madibo Kawu.
Sàádà Madibo Alájà Sàádà
Madibo Kawu. Wọ́n ti fún wa ní ₦20,000.
₦20,000.
Ok.
Alájì wa nígbà yàrá òdìdá kò ₦10,000 òdìdá kò.
Àwọn alájà wa.
Bàbá wa láti wo Ọlọ́run jẹ sọ dáadáa.
Ìyàwó
Bàbá wa tó bò fún ọ̀sán Ọlọ́run jẹ sọ dáadáa òní jímọ̀.
Wọ́n fún wa lówó ₦10,000. Ìyàwó national missioner.
Bàbá wa sí ìwó, Ọlọ́run jẹ sọ dáadáa. Bàbá wa sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ sọ dáadáa. Ẹ dákun, gbogbo ẹ̀jẹ̀ ẹ̀dá ká nàmbà. Professor Ali Ahmed, Golden Voice, ₦50,000.
Owó ₦50,000 tí ó jẹ́ ti ìyàwó Aláàjì wa Ṣéun Gafar, ó ti wọlé ₦50,000.
Àwọn ìyàwó bá dé máa kọ́ táwọn wá lónìí.
Àti ìgbòho wọ́n bẹ́ bí o, wọ́n bẹ́ bí, gbogbo wọ́n bẹ́ bí.
Ló bàbá tí ń dá lóòrùn lé. Wọ́n ní wọ́n ti ráwọn.
Tọ́ èló wá ní?
₦500,000 gbogbo àwọn ìyàwó bá dó mọ̀.
Gbogbo àwọn ìyàwó bàbá wa Òbándóbà, ₦500,000.
Ẹ̀yin bàbá ẹ kú lọ́wọ́ yìí. Bàbá olúgbàgbọ́ sàárẹ̀ wọ́n ní jòkó méjì àwọn jòkó.
Owó ambassador Yàyà Gòbí, 200,000, ó ti wọlé.
Ọba lọ́rin.
Ambassador Yàyà Gòbí.
Àwọn tí jòkó ẹlẹ́kẹ̀jì. Pẹ̀lú Bàdómà. Torí màmá tó bí Bàdómà. Sàárẹ̀ ló ti wá ilé ẹwà àlèkówó lọ nígbà wọn. Àwọn ìyàwó Bàdómà 500,000. Bàdómà. Àwọn ìyàwó ilé ìjọba. Mo trust yìí gan. Kò sẹ́ni mo trust yìí gan.
Mọ́rì mi báyìí, mọ́rì mi báyìí.
Wàkílì Mẹ́rí ₦1 million. Aláàjì Múdà bàbá àta. Múdà ṣùgbọ́n ẹ̀yin kọ́mítì ẹgbẹ́ owó ilẹ̀ tó wá fún wa. Bàbá onítáwọn ti mú $500, $500. Bàbá wa Ríkẹ́wù Sọlá, wọ́n lórí dọ́kítọ̀, bàbá wa dọ́kítọ̀, associate professor. Ẹ̀ẹ́dì wọ́n lọ wọ́n ní jẹ́ tiẹ̀ wọ́n lọ wọ́n ní jẹ́ tiẹ̀ ẹ máa gbàgbé àbí ẹjọ́ fún yín náà nìyí. Ẹ bá fẹ́ jẹ́ tiẹ̀ bàbá wa ní ọmọ yín rẹ̀ mú lọ́wọ́ Àdìjọ́ Sọlá.
Gbogbo àwọn ìjọba fọ́ọ̀mù Àkwárà, ₦100,000, wọ́n ti gbà ká nọ́mbà wọn láwọn san ₦100,000. Ẹgbẹ́ fọ́ọ̀mù wa ní Kwara State.
Àwọn náà lè rí Tí o mọ̀ sí o.
100,000. Àwọn ọmọ ọba.
Kí ló máa ti ṣe dáhà mọ́nà ti ṣe dáhà kìí ṣe 500,000. I expect it mẹ́sì rò wọ́n gbà wá fún wa. Lẹ́yìn náà káyì ẹ bá fún wa. Professor Senator lórí ẹgbẹ́, ₦500,000. Honorable Prudent náà fẹ́ kí 200,000 dà. Tó ní àbó ní. Prudent 200,000. Owó àwọn ìyàwó àyàwó ìbánimọ̀
Honorable Prudent.
Bàbá wa Sheikh Jarud Abdulmajid Eleha Afáàkúlá Alùbáàdáwùdà Alùbáàlá, ₦200,000, ₦200,000.
Honorable Prudent.
Owó bàbá wa Sheikh Masud Ramdan 250,000, 250,000. Sheikh Ramadan ní màdúgbò tó wá fún abẹ́rẹ́ 150,000 fún wa lẹ́yìn wọn fún wa. Wọ́n tẹ̀lé tí mú kí ni. Kùrí àǹgẹ̀rí wọ́n ti sanwó 250 fúngbà. Ah, owó àwọn àfáàlà ń gbà lónìí. Bàbá wa bàbá pàkátà, bàbá wo oníwìdí, àyífà oníwìdí, bàbá wo oníwìdí, wòye bà ní bàbá wọn.
Wọ́n ti rìyà ₦50,000, wọ́n ti transfer lọ́wọ́ báyìí.
من الناس لا تعاف دركا ولا تنشا ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àfa àwọn àlìfúlàní ìwé Ọlọ́run 10,000.
We appreciate in a very special way the Esunope all the way from Bida and his life entourage. We appreciate Seriki Musulumi in Nigeria, the Sultan of Sokoto, represented by our brother, Galadima of Sokoto.
From Ọ̀fà, Dr. Kamil
Gbogbo àwọn kábíyèsí,
Dr. Kamil.
Gbogbo àwọn bàbá balógun,
Owó 5,000 méjèèjì ẹ̀ mú wa.
Bàbá àṣàlẹ̀, àti gbogbo àwọn àlejò wa tí wọ́n wá láti wá tán ọmọ ìyá wa ní láti wá yẹ sí nípa wíwẹ́ láwà níyìí. Ọlọ́run jẹ́ kí òye òkú rí o. Ìpadà sí gbogbo wa níta tí wá àpẹẹrẹ pẹ̀lú sàlámà ń sàlámà.
Alájà wa ambassador Nílọ́lá Àkànbí, ₦100,000 wọ́n ti wọlé báyìí, wọ́n ti máa ṣe gbogbo ìgbà ló.
Gbogbo
Ambassador Nílọ́lá Àkànbí.
Jagua bàbá ní ká ṣe ìdúpẹ́ òtún pariwo owó. Gbogbo àwọn tí àwa tọwọ́ bàkó tá a fowó kalẹ̀ iná ò ní tọ́ owó wa o. Àbálẹ̀ wa láyọ̀ àtàláfíà o. Ìrẹ́lẹ̀ la máa rí o. Àmì ṣìrìn o. Ọdún kàlẹ́ndà yìí yóò gbé gbogbo wa o. Lórúkọ bàbá wa Mẹ́tàbà Sẹ́ríkì lórí. Wàlá òyà sùkúrà láta áfù dáradára wàlá tàṣà wàlá háùlà wàlá kúwàtà ìlà. Subhana rabbika ذات عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ dákun, gbogbo àwọn tá a dúró báyìí, ká máa lọ ta, ká máa lọ ta. Certificate yìí wọ́n wà fún yín lẹ́nu ìwé. 2nd January 20. I salute you in view of your notable contribution to the propagation of Islam in the Ilorin Emirate Council, both national and internationally. Coupled with your well-earned and deserved achievements in your community, in our community, you deserve to be recognized. This community, the entire Ilorin Emirate, and my humble self, through me, are proud of you for all your formidable achievements, and we pray and we
Ẹ ṣe dáadáa, ẹ kàn sáré yà
It is therefore our joy and pleasure to confer on you, Sheikh Dr. Salman Abdulkari Afa Obasola Gberu, the title of First Malami Ubandoma of Ilorin, the official turban of which is being performed today, 2nd January 2026, in this ancient palace of Ilorin Emirate Council by His Royal Highness, the Emir of Ilorin, Alhaji Dr. Ibrahim Sulu Gambari CFR, Wakili Usman Danfodio, the Chancellor, Bayero University, Double and Chancellor, Muhammad Kamaldeen University, Ilorin. Please extend our sincere felicitation and congratulations to your family who have stood steadfastly by you all these years. Ma'asalam. Yours sincerely, His Royal Highness Dr. Ibrahim Sulu Gambari CFR, Emir of Ilorin, Chairman of Kwara State Council of State. Gaishe ka Ubando. Gaishe ka Ubandoma. Gaishe ka Ubandoma. Gaishe ka Ubandoma. Gaishe ka Ubandoma. My Lord Justice Harun, please Harun. Former Grand Kadi of Kwara State, 50,000 naira. Gaishe ka wakilin gari. Gaishe ka wakilin gari. Àkáàtì ń bẹ lọ́wọ́ ilé.
Ojúmọ̀ tẹ́ àti ànọ́ọ̀sì. Gbogbo ẹ̀yin ọmọ Òbádọ́mà kílẹ̀ ń gbalẹ̀. Gbogbo àwọn ọmọ Òbádọ́mà ₦50,000. Àwọn mi lè fún ẹ̀ fún alákòóso. A ti parí ètò báyìí. Òbádọ́mà àwọn kí gbogbo àwọn tó wá. So we can gradually move out. A ti parí ìjọba ní. Nasi Roma. Òbádọ́mà ń acknowledge àwọn tí wọ́n wá, wọ́n sì ń bí wọn. Gbogbo wa ká máa lọ ká lọ dúró de Òbádọ́mà. Àti parí láwà ní ẹ̀jẹ̀ bá jẹ́ sí ẹ̀ lè jẹ́ sí ẹ̀ lọ dúró de Òbádọ́mà ta. Professor ẹgbẹ́ wọlé ẹ̀rọ bí bàbá Professor Ọládìméjì tí wọ́n represent bàbá Ọládìméjì Gbàdà, Professor ẹgbẹ́ wọlé of University of Ìlọrin, the Vice Chancellor of Better by Far, Professor Abdulateef Ọládìméjì, the Vice Chancellor of our prestigious university, Al-Hikmah University, my own university.